Ṣe oore ni mo ṣe táyé sọ ọ́ dìbì mọ́ mi lọ́wọ́, oore ni mo ṣe.
Kí ni ẹ̀ẹ́dúró tó bá tẹ ẹ̀rọ kí wọ́n kọ̀ọ̀kan pa ni ṣé ẹ fẹ́ pa mí ni ẹ fi mílẹ̀.
Ilé ọ̀nà pàdé ẹ̀ lè fi ẹ̀lẹ̀, kò sí tí mo fẹ́ fi ẹ̀lẹ̀ ṣe. Wọ́n kọ ẹ̀mí wẹ́ẹ̀dẹ̀, èmi ni mo wọ̀ ẹ́ wá sílé ayé, ó gbàgbé ni. A kò sí ohun tó fẹ́ ṣe àti mo gbọ́dọ̀ sí mi lẹ́nu tó bá dẹ̀ má mi gbá tẹ̀mí fi ní ẹ̀kú.
Ẹ fi mílẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, á wà lẹ́nu ẹ̀ nìyẹn, tẹ̀mí ló máa ṣe gbẹ̀yìn.
Ẹ máa tó kí dágbà gbẹ̀yìn, ẹ máa tó kí dágbà gbẹ̀yìn. Ẹ máa lọ, ẹ máa lọ, kí ló dé? Ẹ pa mí ni. Lẹ́ka yẹn.
I know you don't joke with your night. My love, what's the problem?
Kò sí nǹkan kan, òun kò tí kùn mí.
Are you sure nothing is wrong with you?
Yeah. I'm alright. Báwo lè sùn tí ẹ̀ máa sùn láìpẹ́?
Wàá sùn láìpẹ́ pẹ̀lú bó ṣe jókòó yìí. Please talk to me. Hmm? Kí ló ṣẹlẹ̀ ní?
Trust me, Jay. I am fine.
Alright, come here. Come.
Dele, love your neighbor as yourself is what the Bible says. Kò sọ pé kí n nífẹ̀ẹ́ ọmọlàkejì mi jura mi lọ. Do you get that?
Fẹ́mi, èmi máa ní.
Mm-hmm. Mi ò mọ̀ pé ìwọ ni. Ìwọ ló máa ṣàlàyé fún mi pé ìwọ ló jókòó. What is even wrong with you? You don't seem to get this whole thing, do you? See, I don't have any grudge with you, nor do I have any reservation about our relationship. But what you requested is impossible. That's what you should get. See, àtòkè báyìí ló lójú jíjìn tí máa mẹ́kún sun.
Fẹ́mi.
Ẹ̀hẹ́, kí ni?
Fẹ́mi.
Yé kó lọ́kọ̀ jọ. Abeg.
Baby, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló fa argument tó tó yìí láàrin ìwà tó rẹ̀?
Excuse me, please. Fẹ́mi. Fẹ́mi. Abeg.
Ẹ Ọ̀gùndélé, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ni oníṣẹ́ mi àti ẹ̀? Ah, kí ni gbogbo pálapàla yẹn? Ok, fine, ó lóun fẹ́ fojú kàn mí, ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ. Ok, mo ti má worry, má make sure pé mo rí ẹ. Adèlera tán ló bá ní ẹ pẹpẹsẹ o, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ṣàṣe má ṣe o, òun fóbìnrin lóyún. O. Mo dẹ̀ wò pé ok o, congratulations, ó tiẹ̀ kúkú ń ṣọmọdé, ó ti tó lẹ́ni tó ń gbéyàwó. Ló bá ní nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé Ṣẹ́wà kọ́ ló lóyún.
Irọ́ ni.
Ah, Ṣẹ́wà kọ́ ló lóyún. Girl kan tóun àti ẹjọ́ ń gbéra wọn káàkiri tán jọ máa ń ṣe wọléwọ̀de ló lóyún. Ló bá ní nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé Girl yẹn ti wá bẹ̀rẹ̀ sí í dùn ún láàmú, ó ti ń disturb òun pé òun fẹ́ kó wá sí ọ̀dọ̀ òun káwọn jọ máa gbé, pé nítorí ọ̀rẹ́ òun ni àwọn jọ ń gbé, òun ò dẹ̀ fẹ́ jẹ́ kí oyún yẹn ti jáde tán tóun dẹ̀ ṣì máa wà lọ́dọ̀ ọ̀rẹ́ òun. Ẹni tó jẹ́ pé àwọn òbí ẹ̀ lélẹ̀ bọ́n ṣe máa ríṣẹ́ lọ́n ṣe ń bá wa nísìnyí, ọ̀rọ̀ olóyúndé ló fẹ́ lọ gbé kó wọn láyà. Mo bá ní ẹ kí ló wá fẹ́ jẹ́ kí èmi ṣe yẹn? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun tiẹ̀ ń wá bí mi ṣe lè help òun tèmi máa bóun accommodate ọmọ náà. Ń bá bóun accommodate ọmọ náà pending the time tí gbogbo nǹkan á fi wà òkè fóun, òun á padà wá mú. Mo lọ́ lọ́hùn ò ní jẹ́, mi ò ṣe rádaràda o, mi ò ṣe rádaràda nítorí tó bá délẹ̀ tán kò ní bá mi dá sí.
Well, Fẹ́mi, ṣé tẹ́ bá ní kẹ́bi mi, opinion tèmi lórí ọ̀rọ̀ yìí, èmi á sọ wípé kò sídìí méjì tọ̀rẹ́ méjì fi ń ṣọ̀rẹ́ ló ń ṣe bíbú àṣírí wọn. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ó dáa. Kò sẹ́ni tí nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ sí. Ẹ́ náà ń sìn, ẹ jẹ́ ká wò ilé tá a wà náà, yàrá mẹ́rin ló wà ńbẹ̀. Èmi àti ẹ, rooms méjì péré là ń lò nínú ẹ̀, méjì tó kù ó kàn wà ńbẹ̀ ni, kò sẹ́ni tó ń lò. So tí ọ̀rẹ́ ẹ bá sọ wípé òun nídìí ẹ̀bùn ẹ̀, òun fẹ́ kí girlfriend òun kó wá farapamọ́ sí bíbẹ̀, ah ah, ṣebí ká ti sùn ká jí ni.
Mo yọ̀. Ó dàbí pé ọ̀rọ̀ yìí ò yé ẹ tó àbí? Àlàyé tí mò ń ṣe ò yé ẹ rárá.
My love, I understand. I understand perfectly. Kódà bí tó sọ̀rọ̀ dé gan, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tèmi wá ń sọ ni pé ojú ló ń rojú ṣàánú. Ẹ now tí wọ́n ò bá help Uncle Délé ń sìn, jọ́ torí Ọlọ́run, ta ló fẹ́ help wọn? Ìgbà ṣòro là ń mọ̀ rẹ̀ ẹ́. Ọlọ́mọdé àrí nǹkan tí ò dáa, ìwọ náà lè padà wá need help wọn lọ́jọ́ ọ̀la. Tẹni tó dé ìlú àrí àmọ́ tẹni tó ń bọ̀. Ìgbà tó dẹ̀ ti sọ wípé ẹ girlfriend ni wọn, kìnnìkan kìnnìkan, ó ti dé, ó ti dé nìyẹn, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ lè sọ láìpẹ́ láì jìnnà, Ọlọ́run lè pèsè iṣẹ́ alálùbáríkà fún wọn. Tó di pé àwọn náà máa níṣẹ́ gidi lọ́wọ́, tó máa lọ gba ilé tiwọn, tó máa move kúrò níbí báyìí. But nǹkan tí mò ń sọ ni pé jẹ́ ká assist wọn, nítorí pé kò sẹ́ni tó mọ̀la.
Gbogbo nǹkan tí mò ń sọ yìí náà, títí ẹni mò ń ṣe o. Tí ẹni mò ń ṣe o. Àmọ́ ní tí alára ti ní ara òrò òun, èwo láriwo okó àìsùn okó àìwò tèmi náà fẹ́ máa pa. All I'm just doing is I don't want you for any wahala. But fine, if you say you're okay, I'm good.
I get you, my love. I understand you. I am fine with it. Okay?
It's okay.
So, jẹ́ kí Uncle Délé máa mú girlfriend wọn bọ̀.
Thank you.
A lè pé méjì nínú ilé.
That's what you want.
Yeah, that's what I want.
Good. Thank you.
So, what have you eaten?
Nothing.
Ẹ wo Uncle Délé, Uncle Fẹ́mi. Ẹ wo, ẹ bá mi tọ́jú ọ̀rẹ́ mi dáadáa o. Ẹ òun lẹ mú lọ yín sí yìí o. Tójú bá yẹjú, kóun máa yẹ o. Ojú mi dojú yín o.
Ẹ̀ ń Táyọ̀, ìwọ fọkàn rẹ balẹ̀. Sórí Lára ò kúrò nílé, Lára ń lọ sílé ni. Àdúrà kọ́ ló ń bá aṣọ lọ kó dẹ̀ fún níwà òní ká máa gbà báyìí.
Gbàm, ọ̀rọ̀ wa yẹn gangan ni. Sórí tó o bá ti rí wa wò, tí wàá bá ti kúrò mẹ́, àbùṣe ti bùṣe, nítorí ìwà yẹn gan lọ́ba àwúrè.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti rí wa wò, gbogbo ìtókù kékeré ni.
Kò burú. Ṣá lè máa lọ àbẹ̀ ṣèfẹ́ rí mọ́mísí.
Mọ̀mísí báwo? Ṣé mọ́mí wà lára mi?
Mọ́mì wà nílé, mọ́mì rèé.
Ó ṣe ti parí. Mọ́mí náà ní tó sọ.
Àfi mọ́mì náà. Ẹ̀hẹ́n, so ẹrù ẹ̀ ńkọ́? Mo ti gbé sínú mọ́tò.
Ah, téèyàn bá gẹṣin nínú mi láàárọ̀ yìí, Kò ní kọsẹ̀, ó máa lọ gerege ni.
Ẹ wo màámi, èmi inú mi dùn jù. Ṣẹ́rí, tí kò bá ń ṣe pé Ọlọ́run dá sí i, ọ̀rọ̀ náà má ti dàrú mọ́ mi lójú tán. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run pé Ọlọ́run tiẹ̀ lọ́wọ́ sí i, òun ló jẹ́ kí n rí yanjú o.
Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò fẹ́ ni, adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí. Ó túmọ̀ sí pé Ọlọ́run lọ́wọ́ sí nìyẹn.
Ah, inú mi dùn, ọkàn mi tiẹ̀ balẹ̀ báyìí. Àmọ́ ẹ tún máa bá mi gbàdúrà o. Ẹ bó ti ṣe rọra bá mi bẹ̀rẹ̀ yìí, kó má dá àárín méjì kó lọ dá mi dá o. Kó bá mi ṣe láṣẹ parí, ẹ̀hẹ́n, òun gan ní yí bẹ́ẹ̀ o.
Fọkàn ìbàlẹ̀ náà ti ṣe gbogbo ẹ̀ láṣẹ parí, ó ti yanjú ẹ̀ fún ẹ, àdúrà ti gbà, kò sí wàhálà. Ah, inú mi dùn. Olúwa ṣe, ó ṣe o bàbá dáadáa. Ó ṣe.
Ọkàn tèmi náà ṣe balẹ̀.
Ah, Olúwa ṣe o.
Ooh, the linger.
Fẹ́mi, báwo ni? Ṣé wàá okay?
Mo wà mẹ́. I do.
Alright, mo really appreciate ẹ gan. Ṣòro nítorí kò wọ́pọ̀ nínú àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ń rojú kókó lọ bá. Tẹ̀yìn Adẹ́gbẹ̀kẹ́ jáde. I so much appreciate you.
Come on, Dele, Ava, we're friends now. Sórí Yorùbá bọ̀ wọ́n ní àṣesílẹ̀, òun làbọ̀ wá bá. Oore tíwọ náà ti ṣe lẹ̀, òun ló ń kẹsàn-án yẹn. So why the mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, gbàgbé jọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ náà ni gbogbo ẹ já sí, àbí? Ọpẹ́ ló já sí. Tí ẹ dúró, èyí tá à ń sọ dùn ọ́. Báwo ni ìyàwó mi ńkọ́?
Woo!
Ṣé o ṣọ́ ń pò stress ẹ̀ ṣá?
Mba, the madam is doing cool on a coded level. That's it.
Mo tiẹ̀ trust ẹ fún yẹn náà, mo trust ẹ, mo trust ẹ.
Ah, no, ìyẹn gbọ́dọ̀ dá lérò, you know.
Ah ah, ìyẹn tiẹ̀ gbọ́dọ̀ tún sínú ọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí.
Kò jọ mọ́, kò jọ mọ́.
Pé ìwà nìyẹn, mo jẹ́rìí ẹ.
All right. So, mo ní kí n sáré yọjú sí ẹ náà ní ká mọ bó ṣe ń lọ. Èmi tó ń sáré ya padà sílé ni.
Ò ń dúró sójú kan tiẹ̀.
Hey, always on the move.
Ẹ kú jókòó. Àwa nìyẹn. Ah, èwo lẹ tún mú?
Ẹ ṣàgbà kẹ́ mú. Kọ́mọ̀ lólúwẹ̀ láwọn.
Mo ti sọ fún yín kẹ́ yé máa mu nǹkan tó dùn mọ́ ẹ́, nítorí ẹ̀yin yín tẹ́ bá máa bímọ ẹ́, ṣé ẹ mọ nǹkan tó yẹ kẹ́ máa mu ni? Ugu àti Malta Guinness òun ló yẹ kẹ́ máa mu. Bẹ́ẹ̀ ni, ugu yẹn àá gé sí wẹ́wẹ́, àá wá da omi sínú ẹ̀. Ṣé ti yé yín? Àá fún, àá fún, àá fún sínú omi yẹn, àá wá sẹ́ omi yẹn, àá wá mix ẹ̀ pẹ̀lú Malta Guinness. Ìyẹn ló yẹ kẹ́ máa mu nítorí kẹ́jẹ̀ lè pọ̀ lọ́jọ́ tẹ́ bá máa bímọ. Kò ń ṣe gbogbo àwọn nǹkan tó dùn báyìí.
Ṣé mi ò lẹ́jẹ̀ báyìí? Ẹ má máa dẹ́rù bà mí. Wọ́n ti ní báyìí tíyàn bá ti sùn, èèyàn kàn máa bọ́mọ lẹ́gbẹ̀ẹ́ ni.
Kò mà kí ń rí bẹ́ẹ̀ ń gbà mí.
Mo sọ fún ẹ, wàhálà wọn máa ń pọ̀ ní immigration office. Ee, aṣáàdúpẹ́ fọlọ́run. So kí ni next move báyìí? Oh, okay. Yeah, they're fine. Wọ́n wà ní living room. Really? Okay. Okay, for me in a few minutes then. Yeah, hold on.
I'm so happy to have you around. Ṣé rí, èmi nìkan ni máa ń wà nílé tẹ́lẹ̀ látìgbà tẹ́ ti dé báyìí. Ah. Inú mi kàn dùn ní mi kì í wà bọ́ọ̀dù mọ́ lọ.
Oh, wow. Hold on. All right. Oh, ọkọ ẹ fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Okay, sir.
My love.
That's okay.
Hello, sweetheart. Hey, I'm fine. You welcome?
They're so in love.
Ah, I'm fine.
Wọ́n ti love ara wọn jù.
Most especially Yahweh.
Every time.
Okay, darling.
Johnson.
Thank you.
Yeah, fine.
All right, darling. Love you too. Bye-bye.
Àwa náà love ara wa.
Honestly.
Ẹnì kọ́kọ́ lè love ara yín.
Ah, ẹ kí.
Kí wàá ní nǹkan tá a ṣe fún yín tẹ́ ń torí ẹ̀ sọ fọ́kọ yín báyìí?
Ah, ẹ ṣe mẹ́wàá. Tí ò bá sì ti ṣòkò, àgbàdo bá di yẹ̀yẹ́. Ẹ bá mi pa àwọn ọ̀tá mi lẹ́nu mọ́. Ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ láì fojú kàn mí rí. Ẹ wò, mo mọ rírì tẹ ṣe fún mi. Kọ́lọ́ máa ṣe mí ní abáramóore jẹ ni.
Àmín, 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 àmín.
But yeah, truly she's right.
Oh, really?
We should say thank you to you for your warm reception and hospitality.
My love, you're most welcome. Well, kó tó di pé ó wọlé wá, èmi àti Sister Lara à ń sọ̀rọ̀ obìnrin sóbìnrin.
Okay, kí n yẹra, right?
Yeah.
No, èmi ti ń ṣiṣẹ́ lórí laptop ní tẹ́lẹ̀ náà though, so you guys continue with your conversation.
Honestly, I am so blessed to have this man. He's my everything. Yeah, I like this. Yeah, I like this one. Yeah, I think this should go with this.
Yeah, did you find any?
Yeah, sure. I got this.
Oh.
I think this should suit your outing.
Yeah, sure. I like it. Good. Yeah. I'm running out of time. I need to go.
You know I'll be home alone.
You stay in the house. Let me go make the money.
Abi Kajoloni.
No, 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 no. You stay back while I go make money for you.
My love, má pẹ́ o.
Yes. No, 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 I won't be long.
And call me when you get there.
Of course I will.
Hey, that reminds me. Lara ọ̀dà kó lòun jáde àbí nǹkan. Ó wà ní ìjọ náà yẹn.
Oh, really? Oh, okay. Oh, sure.
Mo ṣe ń sọ fọ́kọ mi ń sìn pé ẹlẹ́fẹ́ jáde, mo wá ń bá a sọ bóyá ó lè drop yín sọ́nà.
Yeah. Sáré bí wọ́n lọ.
Mo fẹ́ sáré lọ́dọ̀ àwọn Táyọ̀.
Oh, really? Ọ̀nà ò gbàbí kan náà. Ibi tèmi ń lọ yàtọ̀ sí ibi tó ń lọ.
Oh, oh really?
Yeah.
But ibi tó ń lọ náà ṣe bó ṣì di 12 o'clock kẹ́ tó ṣe meeting yín.
Yeah, that's true.
10 ló dẹ̀ ṣe lù yìí. Ó lè sáré bá mi já wọn síbi tó ń lọ náà. Ó mọ̀ pé condition tó wà yìí kò yẹ kó máa fẹsẹ̀ rìn káàkiri báyìí. Please.
You're such a caring woman. Just go fine. Okay.
Yes, okay.
Ẹ ṣe, ó dà wọ̀.
Ẹ má pẹ́ o. Ẹ bá mi ra ṣàwámà bọ̀.
Pẹ̀lẹ́ ìyá.
Yes, ma.
Báwo lẹ́yìn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sọ tí mi bá ní pé kí o yọjú sí mi, kí n máa fi fóònù yẹn káàkiri, mi ò ní rí ẹ̀yìn yẹn o.
Àti ìbẹ̀rẹ̀ wá bínú ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ ẹ nígbà mi kọ́ lọ́n kó ṣàánú mi.
Thank you.
Nǹkan tó dé bá lélẹ̀. Tòró tó ṣe ní a máa ṣẹ̀ṣẹ̀ máa bìẹ̀ pé báwo ni báwo ni. Báwo lẹ́bìtì?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe yà.
So ọmọ mi ń kọ́?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wà lálàáfíà.
Ó ṣì wà bọ́dì nù.
Ẹ ṣáà mọ̀ pé àwọn ọmọ boarding house ẹ̀kọ̀ọ̀kan lèèyàn ní àǹfààní àti rí wọn ní ọjọ́ visiting day wọn àti ìgbà tó bá ti gbọ́ dídé.
Bọ̀ kí ló máa ń ṣe ẹ̀yin òbí ayé ìsìn? Ẹ fọmọ síbì kan 3 months 4. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa detect fún yín time tẹ̀ máa wọ ọmọ tẹ́ ẹ bínú ara yín. Ẹ dẹ̀ sọ pé ẹ wà okay by it. Ṣé ẹ lè gba driver kó máa gbọ́mọ lọ sí school kó máa gbé dé ni? Kẹ́ẹ̀dẹ̀ máa fojú yín ráwọn ọmọ yín from time to time.
Àǹtí mi, ah, kò easy bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ní èmi àti bàbá ẹ̀ tá kì í fi bẹ́ẹ̀ sí ń lé, a lè ráyè mójútó wọn dáadáa. Ṣe rí bó ṣe wà ní boarding house yẹn, wọ́n á ráyè kọ́ ẹ̀kọ́ tó yẹ kán kọ́ níbẹ̀ dáadáa, gbogbo nǹkan tó yẹ káwa kọ́ wọn, wọ́n á kọ́ wọn níbẹ̀.
Lọ́hùn. Ìgbà tẹ́ ti fara mọ́, kò burú. Ọkọ ẹ wá ń kọ́?
Òó, ẹ ṣe rí tọkọ mi rò ní àbí?
Tọmọ ṣe kókó, ọkọ ẹ̀ ń kọ́ ṣàlàáfíà ló wà.
A dúpẹ́ ọkọ mi wà lálàáfíà o. Ọ̀nkú náà ńkọ́?
Ẹ mò ń gbúrò ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èmi náà ò ní pẹ́ travel ṣá.
Báwo ló ṣe wá ń ṣe báyìí?
Ó rẹ̀ mí, ó rẹ̀ mí láti rí. Ó máa fọ́ mi díẹ̀ díẹ̀.
Torí alákọ̀ọ́kọ́ tó jẹ́ ẹni, bóyá torí gbogbo èébì tó ń bí látàárọ̀ yẹn ló jẹ́ kó rẹ̀. Pẹ̀lẹ́. Ṣorí tó bá ti yanjú eléyìí, tó bá wọn fi dé lẹ́ẹ̀kejì kò ní lè tó ìmọ̀. Tó bá fẹ́ ẹ́
Báwo ni?
sweetie, má gbà mí, má gbà mí lọ́wọ́ Lára o.
Pẹ̀lẹ́. Báwo ló ṣe ń feel?
Jẹ́ mi bí kí n máa bì, kí n máa bì. I don't know. I don't know how to explain it.
Ah, wow.
Ó ń bì látàárọ̀ ni, so ìyẹn ló wá jẹ́ kó weak, ó dẹ̀ tún lóun ní headache. Mo ṣáà ti ní kó má worry pé bó ṣe máa ń ṣèyàn nìyẹn. Èmi dẹ̀ wá ń wò pé bóyá ká gbé lọ sí hospital àbí eléyìí tó dẹ̀ ń bí bìbìbì bóyá wọ́n máa rí nǹkan fún un lọ́hùn.
Okay, yeah, that's fine. Bóyá ìwọ bá mi pe doctor kó jẹ́ kó mọ̀ pé we're coming.
Kí mi lọ pe doctor?
Yeah, sure.
Okay, fóònù mi bọ̀ mo fi mo ń bọ̀. Jẹ́ ń lọ mú fóònù mi sálẹ̀ pẹ̀lẹ́.
Ẹ lọ bá mi pe doctor. Pẹ̀lẹ́. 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 Òun feel weak àbí? Pẹ̀lẹ́, o fẹ́ o tún rẹ̀ kókò bí. Àmọ́ máa lọ sí hospital sí jẹ́ kí madam kó pe doctor so that we'll go to the hospital. Sorry, ẹ̀yin obìnrin pẹ̀lú oríṣiríṣi wàhálà, ẹ̀mí èèyàn máa wà lókè ẹ̀. Bí madam náà ṣe máa ń ṣe.
Pẹ̀lẹ́. Wọn náà wò bó ṣe ń ṣojú. Báwo wà lára ẹ sí ṣó tí wà òkè?
Yeah, mo ti wà okay.
Pẹ̀lẹ́.
Uncle Délé.
Ah, ìyàwó mi. Ẹ káàsán.
Ẹ ra.
Báwo lẹ everything?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ó dẹ̀ kú ìtọ́jú mi o, ó kú àdúrótì. Ṣorí lágbára Ọlọ́run, gbogbo ìtókù díẹ̀ káàtó náà rẹ̀ báyìí Ọlọ́run á bá ẹ yanjú ẹ̀.
Àmín, àmín, àmín Ọlọ́run ọba.
Láṣẹ Ọlọ́run.
Uncle Délé, ẹ nídàá ti dúpẹ́ lọ́wọ́ mi tó tó yìí. A kì í dúpẹ́ ara ẹni. Ah, ah. Ìyàwó yín ṣáà ní kẹ́ bá sọ̀rọ̀. Nítorí wàhálà tó máa ń fira wọn ṣe ti pọ̀ jù nínú ilé. Mo ti ṣàlàyé fún láìmọye ìgbà pé tóbìnrin bá ti wà nípò ẹlẹ́gẹ́ tó wà, ìwọ̀nba ló máa ṣe wàhálà mọ́. Kó ń ṣe bíi tìyàwó yín o. Ẹ wo iṣan tó wà lápá ẹ̀ lọ́wọ́ yìí, ó ní agbára jù. Ó máa máa lọ tó máa máa bọ̀ ni. Bó ṣe ń lọ sókè ló máa máa lọ sódò, bó ṣe ń kúrú ló máa máa ga, tó máa máa wọ kíchìn, tó máa máa ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ bọ̀. Arábìnrin fi rẹ̀ lọ́kàn balẹ̀, má ṣe wàhálà tó tó yìí, especially ní early stage tó wà yìí. Ẹ ọ̀rọ̀ ó ṣàmà ní ẹ, òun fẹ́ ṣiṣẹ́, òun fẹ́ ṣiṣẹ́. Ẹ wo gbogbo wàhálà tó ń ṣe kiri inú ilé, òun ló fa àìsàn sí lára ẹ̀.
Àǹtí, ṣẹ́yìn náà ti ń fetí ara yín gbọ́. Wọ́n ní gbogbo tẹ́ ṣe ń lọ sókè lọ sódò kẹ́díkù. Ó ṣáà understand irú condition tó wà. Jọ anything tó bá máa affect oyún inú ẹ̀, try láti stay away from it. Hmm?
Ẹ ṣe ọkọ mi.
Lára, jọ̀ọ́ mo fẹ́ rí ẹ. Lára, kí ló dé tó o gbé mọ́tò tí mo ní kán bá mi fọ̀ pé mo fẹ́ gbé jáde? Kí ló dé tó o gbé jáde?
Moyọ̀, jọ sọ fún mi. Mo ní láti kọ proposal kí n tó gbé mọ́tò kúrò nílé ìyá mi. Náà sọ náà. Kí n máa bẹ̀ẹ́ kí mi ò ní right láti gbé mọ́tò kúrò nílé. Mọ́tò tó bá wù mí mo lè gbé. Ṣó ti gbọ́?
Lára, ọ̀rọ̀ ẹ̀ ṣà ń yà mí lẹ́nu ṣá. Àbí ṣé mọ́tò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, mọ́tò ọkọ mi ni, kò ń ṣe mọ́tò tiẹ̀. Nígbà tí mo sọ fún gateman kó bá mi fọ mọ́tò láàárọ̀ yìí pé mo fẹ́ jáde. Ó dẹ̀ wá ń bẹ̀ nígbà tí mò ń sọ fún o. Ojú ẹ̀ báyìí ni mo ṣe ń sọ fún un pé kó bá mi fọ mọ́tò yẹn pé mo fẹ́ jáde. Ó wá fọ̀ tán, ó wá lọ sídìí ẹ̀, ó lọ gbé jáde. Ó ti ẹ̀bí yẹn pé òkè kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé tó máa láwọ̀ kó gbé mọ́tò tí mo fẹ́ gbé jáde kó gbé jáde. Ó lóun bá ẹ sọ títí, ìṣe ló sọ̀rọ̀ sí yamayama.
Tó dẹ̀ gbé mọ́tò yẹn jáde láì pè mí, láì tọrọ excuse, láì sọ nǹkan kan fún mi, kàn jáde lọ bẹ́ẹ̀.
Mo yọ̀ tí ẹ pọ̀.
Lára, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló dé tó ń hùwà báyìí sí mi? Kí ló ṣe ẹ́?
Mo ti gbé, mo ti gbé, kò sí nǹkan tó fẹ́ ṣe. O ò lè lù mí, o ò lè stop mi láti má gbé mọ́tò kúrò nílé. I'm out of here. Kí ló ṣẹlẹ̀?
Fẹ́mi, àwọn ìwà àfojúdi tí Lára ń wò nínú ilé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò fẹ́ yé mi mọ́ o.
Àfojúdi?
Yeah.
Kí làwọn nǹkan tó ṣe?
Ìyàwó mi báwo? Ó yá, wá lọ jẹun, mo ti dáná tán. Lára, ìwọ mò ń bá sọ̀rọ̀, àní òdìdé kó jẹ́ ká lọ jẹun.
Ebi ò pa mí, ẹ ṣé.
Báwo ló ṣe máa sọ wípé o wà òkè? Ẹ́ bó ṣe wà yìí, o ò tí ì fi nǹkan kan sínú látàárọ̀. Fóònù yìí náà ló jókòó tì látàárọ̀ tó ń rẹ́rìn tó ń rẹ́rìn díẹ̀. Ẹ́ o ò mọ bó ṣe fẹ́ jẹun. Ah, ṣé o mọ̀ pé o ní láti máa jẹun dáadáa ni? Ọlọ́mọ jàrí nǹkan tí ò dáa. Tọ́mọ bá lọ járun jẹ nìkan nǹkan. Ah, ó yá, dìde wá lọ jẹun.
Ẹ ní lè jàre, ah, mo ní mi ò jẹun, ṣọ́wọ́n yàn ni. Kí ló dé gan? Wá jẹun, wá jẹun, wá jẹun. Ebi ò pa mí. Padà ẹni tẹ́ bá fún lóúnjẹ, ẹ lọ dànù, tẹ́ bá lájẹ, tẹ́ bá lájẹ fájá, tẹ́ bá lájẹ lọ fún ẹni tó bá. Ebi ò pa mí, kí ló ṣẹlẹ̀? Ah! Ẹ̀jẹ̀ ń tó mú jẹ sí. Ẹ jẹun, wá jẹun, wá jẹun, wá jẹun. Ta ló mọ̀ bí a poison ló fẹ́ fún olúwẹ̀ yẹn fún? Kó ló wàá dùn ju òṣì kó wá máa wúkọ́.
Ó kéjọ tó yọ lọ má ṣe mí léṣe.
Oúnjẹ lákòókò àwọn ọmọ fún mi lé. Ẹ́ abẹ́rẹ́ tí òun fóònù sílé kókó kó tún dogun kí ọmọ wá fóònù kiri.
Ronke, let me call you back.
Kí ló ṣàánú yàn?
Lára, Lára, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Fóònù ni mò ń wá.
Òun wá fóònù ẹ̀ ló wá ń pariwo kiri inú ilé tó yẹn. Ibo ló fi sí?
Ẹ wo, mi ò bá yín wí. Nígbà tó kọmọ lẹ́fọ̀ọ́ tó ní kì í ṣe tàtàn. Mi ò bá yín sọ̀rọ̀ náà.
Lára, Lára, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó jẹ́ pé ó kàn máa ń ṣe bí ìjà, bí ìjà, bí ìjà ni? Ẹni lu tuntun báyìí wà á ti sáré flare up. O ò tiẹ̀ kí n fẹ́ gbé explanation rárá. Àfi kó jà, kó béèbú. Ṣé èèyàn kankan ṣẹ̀ nínú ilé ni àbí èmi fúnra mi ni mo ṣẹ̀ ẹ́? Torí bó ṣe ń bá a lọ yìí kò lè pẹ́ ẹ̀ o, dẹ́ẹ̀dẹ́ o.
Bẹ́ẹ̀ jẹ́ ìwọ náà lójú tí ìwọ tó yẹ kó fọwọ́ bojú. Ibi tó fóònù sí ni kò mú jáde fún mi o. Fóònù mi gangan ni mò ń bẹ̀rẹ̀ nílé yìí o. Fóònù fún mi, fóònù mi o. Mo yọ̀ fún mi, fóònù mi o. Mò ń bẹ̀rẹ̀ sí o. Ẹ wò, fóònù mi ni kẹ́ bá mi wá o. Fóònù mi ni kẹ́ bá mi ṣe ti gbọ́.
Ṣé bí fóònù mi ló ń ring lọ́wọ́ yìí?
Ẹ and so kí ló ṣẹlẹ̀? Wọ́n wèrè gan.
Dúró, kí ló ń ṣẹlẹ̀ sọ́mọ ìtorí ẹ̀?
So, kí ló fẹ́ kí n ṣe sí? No, kí ni kí n ṣe sí? You expect me to go scold her or send her packing? Is that what you want? Kò lè ṣẹlẹ̀ náà. Ṣé mi ò dábọ̀ ẹ̀ fún ẹni? Mi ò dábọ̀ ọ̀rọ̀ ìfẹ́ nígbà tó bẹ̀rẹ̀. Ṣé bó fa akẹ́kọ̀ọ́ yín pé dandan kí n mú wọlé kó wá máa gbé pẹ̀lú wa? So gbogbo nǹkan tó bá ṣe fún ẹ, you learn to endure and live with it. Is that clear?
Fẹ́mi.
Yeah.
Is that what you're gonna say?
What do you expect me to say?
Ládùúgbò gbogbo nǹkan tí mo sọ kalẹ̀, jọ́ tún wọ́n nǹkan tí mo ṣe, ta ni mo ṣe fún? Ṣé nítorí tiẹ̀ ni? Ah, torí pé mi yìí jẹ́ ọ̀rẹ́ ẹ, ó lè ní ìdìrànlọ́wọ́ ẹ, ó ní mo ṣe support ẹ̀ náà, ṣé mo ṣe fúnra mi ni? Is that because of you?
Good. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ náà. Àfẹn tó bá forí tì dópin.
You started it, so finish it. Okay? See, please, don't ever complain to me about this whole thing. I've got a lot to do in the office tomorrow. Good night.
Oore ni mo ṣe, oore ni mo ṣe, táyé sọ ọ́ dìbì mọ́ mi lọ́wọ́. Oore ni mo ṣe, oore ni mo ṣe.
Ìyá ìbejì, ọ̀rẹ́ mi. Ẹ dẹ̀ kú ìdílé tí Uncle Délé o.
Ìdílé wà nìyẹn.
Ah, Uncle Fẹ́mi ló máa miss wọn jù.
Wọ́n jọ miss ara wọn ni. Owó nìkan ló ń jẹ́ kí gbogbo wa kórè kó délé.
Àmín, àmín. Ẹ̀hẹ́n, madam kọ́?
Madam wà nílé ọkọ ẹ̀.
Ẹ̀hẹ́n, ṣé ẹ ṣáàjà?
Ìjà kẹ̀? Láàrin tani àti tani? Ṣé kẹ̀kẹ́ náà fẹ́ máa compete pẹ̀lú aeroplane ni? Mi ò fẹ́ mọ̀ bí olóńgbò ọ̀hún náà ṣe dàgbà tó. Kó lè dàbí kìnìún láíláí.
Lára, ṣé kò ń ṣe pé o ti ń gbé woman yìí lẹ́mìí gbóná? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ìgbà pẹ̀lẹ́ kí n fọ́, awo pẹ̀lẹ́ kí n fàyà.
Abẹ́ẹ̀gì, ẹ fi anthem ANTP sílẹ̀. Oníkálukú pẹ̀lú ìjọba tiẹ̀ ní o. Ìjọba táwa yìí lára ló ń rò.
Nílé ìta ni. Ṣé èèyàn máa ń bá ní tán kó tó fún ní ìtọ́jà ni? Ìgbà tó wọ́n kọ́ àyè tó ṣe kọ́kọ́ sí lọ́pọ̀ ẹ̀ sọ.
Kò sọ nǹkan kan. Kò sáìdì mi rárá àti rárá. Kódà ṣe ló tún bá mi wí fún arábìnrin tí mo sọ̀rọ̀ pa ẹ̀. Ó ní ẹ pẹpẹ sí kinní kan. Ṣèbẹ́ mi ti rí oko lóko kún tẹ́lẹ̀ kí n tó lọ gbẹ̀pà sínú ẹ̀.
Ọlọ́mọ má jẹ́ ká ṣoore dáná kẹ́. Àbí ṣé ò ti ṣoore ilé ìdáná báyìí sìn? Torí tẹ́mi wí nìyẹn, ṣé ò ti ṣoore ilé ìdáná sìn? Tó bá ní pé wọ́n wá lọ́dọ̀ míì sìn tí wọ́n ṣe wọ́n lóore, tàbí tá bá lẹ́ni tó wà nínú ìṣòro bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe lóore, wọ́n láwọn púpù ìdájú, wọ́n láwọn èèyàn yóò náìtì, wọ́n ní kíní kan ló ṣẹlẹ́dẹ̀ papọ̀, wọ́n láwọn kan ló sọ̀kalẹ̀ kí ìkọ̀kọ́ lè bá fi ṣe. Ó ti wá ṣe é sì àti wá ṣe é sì, ojú ti wá já, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi máa fi bí sú ẹni ẹlẹ́ni. Ẹ kí ni ká gbọ́ gbogbo eléyìí? Dúnà, ṣe bí ìyàwó ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló pè?
Ìyàwó ọ̀rẹ́ ọkọ mi ni tó wá ń gàba lé mi lórí nínú ilé mi lórí pé mo assist ẹ̀. Abẹ́ ìrá àwọn èèyàn, ẹ wo àwọn èèyàn bọ́n ṣe máa ń sọ oore dìbì mọ́yàn lọ́wọ́ rẹ̀.
Ló dé mọ̀ sílé yìí, ló dọ̀rùn sí yín lọ́rùn yìí,
Àǹtí mi, mi ì rí Ọlọ́run rí o.
ló takú sí yín lọ́rùn yìí, ló ní kò fòkó nìṣó. Ó dáa, ẹni tó mojú sókun òun náà ló máa mà títù, torí wọn ò ní gẹṣin wá báyàn nílé kó tí wọ́n máa ṣe kútúpà kútúpà kútúpà. Kí ló fẹ́ fà? Kí ló fẹ́ bá wá? Kí ló fẹ́ sọ pé ó ṣe òun? À táwọn bá sọ̀rọ̀, ṣé àmọ́ tó yẹ ká wí ni? Ọ̀pẹ tí wọ́n ó tún wá ṣe bẹ́ẹ̀ pé òun mọ̀ tó yẹ kóun dá lọ́rọ̀, kò mọ̀ tó yẹ kó dá lẹ́jọ́. Ó dáa. Èyí ó tún ṣí gbogbo ilé lẹ̀ ní àwọn aṣílẹ̀kùn fúnlé. Ẹ lẹ́bí o.
Tani?
Àwa ni o.
Ẹ̀yin wo láti bọ̀? Ta lẹ bèrè?
Mo béèrè Fẹ́mi, ọkọ àbúrò mi tó nílé.
Fẹ́mi lẹ bèrè bẹ́ẹ̀ yẹn, lẹ la orúkọ mọ́ lẹ́nu bí ń pẹ̀yìn lẹ san owó orúkọ ẹ̀, bí ń pẹ̀yìn lẹ fún ní orúkọ. Kó má sí courtesy kékeré, kó má sí respect kọ́kọ́. Ẹ wọlé ń sìn, ẹni ẹ bèrè Fẹ́mi ọkọ àbúrò yín, introduction.
Dúró, igbó wo ló ti jáde wá? Wọ́n ní ní òtó wo ni ní àbí wọ̀nyàn ni òtó wọ̀nyàn? Àní ìsìn tó bá tiẹ̀ ní tó bá jẹun báwo náà máa fi wéwu. Tí mi ò bá jọ mọ́ mi ẹ̀, máa ṣàjọ grandmother torí màá bí yàrá yẹ lẹ́ẹ̀mẹ́ta bó ṣe wà yìí.
Ẹ ma You just hold it. Mi ò ní gbà kẹ́ wọnú ilé ìkẹ́ máa sọ̀rọ̀ sí mi. You can't just walk in and talk to me like that. I won't take that from you, okay?
Ṣé bàbá ẹ̀ ló ní ilé yìí ni?
I don't care.
Òrìrì ṣé tí mo bá pa etí ẹ̀ pọ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ pé bẹ́ẹ̀ ṣé bíbà àṣẹ ẹranko tó pè náà ló tiẹ̀ jẹ́.
Okay.
Èmi wọn náà wọn kẹ́kẹ́kẹ́kẹ́ mi. See who is talking about respect.
Oh, Madam Ejo, when you're done talking, okay, you can shut the door behind you.
Olùsí ọmọ lélẹ́yìí o. Ṣé wọ́n lè tí wọ́n gbé wálé rè olórí burúkú lélẹ́yìí o? Àwọn ọmọ ti ya wèrè ni. Ṣé tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, Ọlọ́run má jẹ́ káwọn tó bí ẹ kó kọ́kọ́ fojú sunkún ẹ̀ dànù. Èmi ẹbí mi lórí ìdúró ẹ ẹ̀rọ tí ò bá ẹ ìmọ̀ wọn ti rí wèrè tó ń jáwọ́. Àbọ̀wọ́ lásán lélẹ́yìí ni ọmọ játijàti. Ah, now I see. Ah, now I see. Ó ti wá yé mi báyìí, ó ti wá yé mi. Mo mọ ibi tí màá gbà mọ́ ẹ. Ṣé tí wọ́n máa pa ẹ́ ipa ni pé kò ní débi kankan. Ọmọ lásán ìkejì Ajá játijàti rọ́dọ̀rọ̀dọ̀, mọ̀lẹ́bí wèrè, olòṣì, ọmọ dàńtà, idiot.
Irú lòun ò tẹ́rí àfìgbà tó dókè mẹ̀sì tán lè gbọ́n ni. Èmi wá sílé yín, ọmọ tí òtọ́ Ọlọ́run ṣe ní pa, ó wá ń fi èmi ń pa, ó sọ̀rọ̀ sí mi játijàti jálajàla, ó ṣe bí ọmọ tí wọn ò kọ́, ó ṣe bí ọmọ tó jẹ́ pé ìta lórí títì ló dàgbà sí, ibẹ̀ ni wọ́n ti tọ́. Ṣé èèwọ̀ ni wípé kí n wá sílé yín kí n wá wo ọkọ àbúrò mi ni? Ṣó ti dèwọ̀ ni? Kò sí tí ò lè wé wọ́n. What is wrong with her?
Àǹtí, ẹ má bínú, ẹ má bínú. Ṣẹ́rí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọmọ tá à ń dá lẹ́bi, ọmọ yìí ò lẹ́bi o. Àbúrò yín Mọ́yọ̀, òun ló fọwọ́ rẹ̀ fa gbogbo ẹ̀.
Mọ́yọ̀?
Bẹ́ẹ̀ni.
Lọ́nà o?
Ṣẹ́rí, wọ́n ní ọmọ ọ̀sán báyìí ló ń kó pọ́npọ́n báyẹn. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, lèmi fúnra mi mo ti fọ́ sí irú situation báyìí. Mo dẹ̀ dábọ̀ kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀. Because ìgbà tó rẹ̀ mi wá bá mi tó sọ fún mi pé òun fẹ́ jẹ́ kí ọmọbìnrin wa máa gbé lọ́dọ̀ mi. Mo wò pé ah, irú pálapàla wo nìyẹn? Iyì ibẹ̀ náà ni ká máa wúra wa lókèrè gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ṣùgbọ́n ṣe ni ìyàwó mi fà kékọ́rí tó ní dandan báyìí mo gbọ́dọ̀ gba ọmọbìnrin yẹn sílẹ̀. Bí mo ṣe ń gbé kalẹ̀, bẹ́ẹ̀ ni ìyàwó mi ń gbé pa kẹ́pẹ́. Tó fáríyá pé dandan sẹ́ mo gbọ́dọ̀ gba ọmọbìnrin yẹn sínú ilé. Wọ́n wò pé ah, kí ni wàhálà ìwọ ọmọbìnrin? Fúnra rẹ̀ fúnra rẹ̀ báyìí ló wa típà wọlé tẹrutẹru.
Ìyẹn Mọ́yọ̀?
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ lọ́jọ́ tá à ń sọ yìí, mo ń sọ fún pé tí wàhálà ọ̀rọ̀ yìí bá délẹ̀ tán láàárín ẹ̀yin méjèèjì, mi ò ní bẹ́ẹ̀ dá sí i. Nítorí for sure ó dé mi lójú pé obìnrin ò lè dájà sílẹ̀ láàárín èmi àtọ̀rẹ́ mi Délé. Okay, now Aunty Délé is not in Nigeria, he's in Canada. Ẹ jọ, etí wo ló ń bá mi gbọ́ pé mo wá múyàwó ọ̀rẹ́ mi o, mo wá lé síta, mo dẹrù ẹ̀ síta pẹ̀lú oyún nínú? Does it make any sense?
Ó wá túmọ̀ sí pé Mọ́yọ̀ ló jẹ̀bi.
Mọ́yọ̀ ló jẹ̀bi.
Ènìyàn burú, ènìyàn lè. Ènìyàn burú, inú máa jìn.
Hello.
Hi, darling.
How are you?
I'm good.
What happened?
I don't know.
Kí ló ṣe lára? Oh, how was your day?
It's good.
Báwo ló dá àǹtí tó lọ?
Perfect.
I miss you.
I miss you too. So, what did you do today?
Nothing, just eating and sleeping. Yeah.
Èèyàn sọ fún ẹ pé kó fún òun ní space, ó dẹ̀ ń bọ̀ gọ̀ọ̀rọ̀gọ̀ lọ́dọ̀ mi, ó wá ń bi mí. Jọ, kí ni tèmi pẹ̀lú yẹn? Ṣé èmi ń ta space ni? Èmi ń talẹ̀? Kí ló dé tó béèrè lọ́wọ́ ẹni tó ṣàlàyé fún ẹ, kó béèrè lọ́wọ́ ẹ kó ṣàlàyé nǹkan tó mìn pẹ̀lú space fún ẹ? Jọ ń torí Ọlọ́run, jọ ń torí Ọlọ́run, ìwọ ló lọ sílé àná tó lọ sọ òyìnbó fúnra ẹ̀dẹ̀ ló máa tú.
Bẹ́ẹ̀ni, dandan ni kò tún. And I will definitely go into full details.
Lára, ọmọ Lára.
Will you just shut up and let me talk? I'm tired of all this pretense. I'm fed up of living a fake life. Madam, Listen and listen good. Mi ò kí ṣe mistress Délé. Bẹ́ẹ̀ni, ìyàwó Fẹ́mi ni mí. In fact, oyún tó wà nínú mi, Fẹ́mi ló ní.
Lára!
Gbogbo nǹkan tá à ń ṣe látijọ́ ẹ̀, mere act ni.
Báwo ni? So, okay. Babe, báwo lẹ everything?
Ẹ kúrò lọ.
Kí ló ṣẹlẹ̀? You don't look good or sound happy.
I'm fine.
Fẹ́mi, kí ló ṣe fún Lára? Délé.
Lára fẹ́ pa mí. Ó fẹ́ lé mi kúrò nílé ni mẹ́.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé ìwọ jẹ́ bí ìyàwó tí ọkọ ń lé kúrò nílé ọkọ ni?
See, I am not kidding. Tó fi lè mú suggestion tó mú wá yẹn, tó fi lè mú wá, ó fẹ́ lé mi kúrò nílé ni mẹ́. Báwo ló ṣe máa lóun fẹ́ kó wá bá mi nínú ilé? Ó mọ̀ pé tí ìrìn yẹn bá ṣẹlẹ̀, you know what that means.
Lára, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Uncle Dele, I'm pissed off. For how long la fẹ́ fi ṣe ìfẹ́ kọ̀rọ̀ tá à ń ṣe yìí? Nǹkan tá a ṣe títí títí tí tó fi doyún. Díẹ̀díẹ̀ gbogbo èèyàn ló máa mọ̀. Ṣó wá yẹ kí n tọ́ oyún nínú ilé tèmi àti Táyọ̀ ń gbé? Òun rẹ̀ ló máa ń bí if he is not proud of me. If he doesn't want this pregnancy, he should tell me or get rid of this pregnancy.
Mo ti máa ń sọ fún ẹ, èèyàn kì í sọ ọ̀rọ̀ àsọtán. Fẹ́mi, sori, èèyàn kì í rò tọrọ ńlẹ̀ kó má lè sọ̀rọ̀. Àǹtí bá ní kí n kà á ní ení méjì. It's over 2 years tí wà tóbìnrin ti jọ ń jáde. I understand that you're married. But ó ń jẹ́ kó máa yé mi pé o nífẹ̀ẹ́ obìnrin yìí and o dey ready láti fi ṣe second wife ẹ. And now that she's pregnant, what are you still waiting for? Ṣé èèyàn máa ń tẹsẹ̀ bomi kó tún máa kígbe òtútù ni?
Dele, you don't understand. Okay? Sorry, mo sọ pé mo nífẹ̀ẹ́. Fine, and I'm still standing by that. But pé kó wá sínú ilé mi kájọ wá máa gbé yẹn, that's not gonna work. Mo dẹ̀ ti suggest pé okay, jẹ́ kí n lọ gbalé fún ẹ níbi tó tiẹ̀ tún jìnnà sí mi díẹ̀, then I can come see you anytime I want. But she's saying mo fẹ́ mọ̀ọ́mọ̀ lọ abandon òun síbi kan ni.
You see, Dele, she is right. Because irú condition tó wà sí, ó need her by her side. You need to be with her. Ó need care from you. O kàn lè jù ú sẹ́ni rẹ̀ tó bá fẹ́ náà. MC, tí ó bá jẹ́ lórí ọ̀rọ̀ Mọ́yọ̀ ni. I cannot do that.
Olúwafẹ́mi, tell me she's lying. Tell me Lara is lying. Fẹ́mi, look into my eyes. Fẹ́mi, tell me that all that Lara just said now are false. Fẹ́mi, ah, God. Fẹ́mi, Fẹ́mi, how could you? How could you do this to me? So, ìwọ ló lóyún inú Lára. Ìwọ ló ní oyún inú Lára láti jẹ́ èmi àti ẹ àlejò ń sùn, àjọ ń jí, àjọ ń jẹ, àjọ ń mu. Fẹ́mi, I can't take this. I cannot take this. Mọ́mí ní láti gbọ́ sí.
Hey! Don't bother yourself. Mommy knows about this. Yes.
In fact, mommy got my back, so má ní ẹ lára.
Rárá.
Will you just keep quiet and let me talk? Mommy knows about this.
Tó bá tiẹ̀ jẹ́ wípé ègún ni, mo ṣetán láti pa ègún náà rẹ́. O ò ní níwájú, o ò ní lẹ́yìn. Ìwọ nìkan náà ni mo bí. Kí n tó bí ẹ, mo mọ ohun tójú mi rí. Mo mọ wàhálà tí mo ṣe, mo mọ ibi tí mo fi ẹsẹ̀ mi yìí sí kọ́lọ́n tó là mí lágàn lórí ẹ̀. Kí ló wá dé tẹbí mọ ẹyọ kan, ìwọ àtìyàwó ẹ, ẹ wá pàdé mọ́? Tó bá jẹ́ ìmọ̀ ìwọ àti Moyọ̀ ni wípé ẹ̀ní bímọ lé oyin, ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní gbà fún yín o. Ẹ bímọ míì kémi lè rí ọmọ yín ni, ìyẹn ni kókó tèmi.
Màámi, màámi, ẹ dúró, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé bẹ́ẹ̀ náà ló ń ṣọmọ? Ṣé bẹ́ẹ̀ náà ló ń fún ẹ lọ́mọ? Tásìkò bá tó tó wá fún wa ní kejì, á kúkú ṣe. Kí ló tẹ̀ ń dára yín láàmú? Ẹ wò, ṣẹ̀rí, ẹ̀yin náà rí, ẹ ti bí mi. Ọlọ́run wò mí, ó wò mí dàgbà fún yín. Ọlọ́run tó wò mí náà á wo yín adé, ẹ má wọrí ara yín náà.
Wo jọ, jẹ́ kémi wọ́rí ara tèmi o. Mo rẹ́dì láti wọ́rí ara tèmi. Ohun tí ò yí ẹ ó pọ̀ ju èyí tó yí ẹ lọ. Bó ṣe wà yìí, torí pé ojú ọkùnrin ni. Nígbà tí bàbá ẹ̀ kú, òun ló ṣe jẹ́ kórúkọ bàbá ẹ̀ kó parẹ́. Nígbà tí oyin bá dàgbà tó tó ẹni tó ń lọlé ọkọ, ó máa máa jórúkọ ọkọ tiẹ̀ ni. Ah, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kórúkọ ẹ̀ kó parun lágbára Ọlọ́run. Wo ọkọ mi, olówó orí mi, tí Moyọ̀ bá sọ fún ẹ wípé òun ò bímọ mọ́, jọ torí Ọlọ́run, bọ́ síta kó mọ́ ọmọbìnrin mi tó lè ṣe o.
Ah, màámi.
Bẹ́ẹ̀ ni, bí ìlà ò bá ṣe gbé mọ́, a máa ń gbé làlà ni. Tí Moyọ̀ bá sọ wípé òun ò bímọ mọ́, jọ nítorí Ọlọ́run ọkọ mi, bọ́ síta kó mú ọmọbìnrin mi tó dáa, kó fún lóyún, kó bímọ fún mi.
Màámi.
Ẹ ọmọ mi.
Ah.
Ẹ.
Ah! Oh no! So your mother even knows about it. You all have been lying to me. Láti joy, I have been in the dark all this while. Femi, Femi, is this how you want to pay me back? No, tell me. Ṣé nǹkan tó fẹ́ fi san gbogbo oore tí mo ṣe fún ẹ rèé?
Ó ti lóyún.
Yes, nǹkan tí doctor sọ nù.
Ah, wàhálà ti dé báyìí o. Kí la máa ṣe báyìí?
Nothing. I'll keep it.
Ah, you can't keep it o. You can't keep it. Have you forgotten what your father always say to you?
But I'm scared. I don't want to abort it.
See, Moyo, let us play our cards well. See, if you don't abort this pregnancy now, it will deprive you of a lot of things. Oh. Education, accommodation. Àbí kán tún lé ẹ kúrò nílé. But tá bá rọra abort ẹ̀ ń sìn, á dáa, á ní good education, gbogbo nǹkan tó bá fẹ́, wọ́n á fún ẹ. And we'll get married later and have another child.
Fẹ́mi, kí ni yóò easy bó ṣe ń sọ yìí? Abortion ni now.
I understand, but it is for love and it is for our future. If we abort it now, we'll be able to plan well and have a brighter future ahead of us.
As I was saying, àánú Ọlọ́run ni ẹ fi bímọ alákọ̀ọ́kọ́ yẹn o, because abortion tẹ́ ṣe tẹ́lẹ̀ yẹn kò jẹ́ kí wọ́n ní infection. Èyí ló fà á tí fallopian tubes yẹn fi wà blocked. When this occurs, the sperm and the egg cannot meet, and natural conception cannot occur. But God is just wonderful.
I will advise you to enjoy your marriage. Don't disturb yourself with any remedial treatment. Lẹ́yìn IVF tá a ti ṣe fún yín yẹn, there is no other treatment tó lè cure such infection. Or medically, she can conceive, but we can't rule out another miracle.
Fine.
Okay. No problem. But, Femi.
Yeah.
I just want you to know something. I love you. I love you. I love you very much. And I don't ever want to share you with anybody.
I know. I know you love me. I can feel it. And I can tell how much. And I feel the same way too.
I don't know. I'm just scared.
There is nothing to be scared about. Because I am not going anywhere. I am going to be here till my last breath.
Are you sure?
Please.
I'm scared. I'm scared of losing you. I don't know.
You're not going to lose me.
Are you sure?
Come here. Don't worry. All is well, okay? You want me to sing you a song? Like a lullaby?
Femi, is this how you want to pay me back? Femi! Oh, kò sí wàhálà. Kò sí problem. No problem. Mo fi gbogbo ẹ̀ lọ́lọ́ lọ́wọ́. Mo fa gbogbo yín lọ́lọ́ lọ́wọ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Àti wọ́, àti lára, àti yẹ. Mo fa gbogbo yín lọ́lọ́ lọ́wọ́. Kọ́lọ́ kó ṣèdájọ́ láàrin èmi àti yín o, àdàbí tó bá jẹ́ wípé mo lóyún méjì pẹ̀lú ẹ̀fẹ́ mi. Àdàbí tó bá jẹ́ pé láti ọjọ́ tó o ti gorí mi, ọkùnrin mi gorí mi. Àdàbí tó bá jẹ́ wípé mi ò ṣòdodo pẹ̀lú ẹ. Ó lọ lọ́wọ́ ní ṣèdájọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn Fẹ́mi. Olúwa o.
Máa lọ, kí ló ń wò mí fún? Èwo ló tún dúró tó ń wò mí fún sẹ́? Kí ló fẹ́ ṣe fún mi? Kò sí tó fẹ́ ṣe fún mi. Eégún ẹ̀ ò tún ṣẹ́nu ilé yìí mọ́, ó ti di báyìí báyìí nìyẹn. Ìwọ ó bímọ kò pàdé mọ́, rádaràda ló fẹ́ máa ṣe kiri. Ìyẹn ò sínú ilé yìí. Ẹ jẹ́ kóríire wọlé, kórí burúkú bọ́ta. Ó yá, kẹ́rù ẹ bọ́ta jàre. Òun ò bá mi kọlẹ̀. Kí ló fẹ́ fi mí ṣe? Kò sí tó fẹ́ fi mí bọ. Bẹ́ẹ̀ ni wàá gbà. Ẹ lè jẹ́ kórí burúkú bọ́ta. Ọlọ́run ṣé ó bá mi léwèrè dànù.
Ṣé ìwọ ò mọ̀ wípé àti gbà àwọn ẹlẹ́dẹ̀ yùngbàyùngbà báyìí ni àti sanwó ẹ̀ padà tíkọ́tíkọ́ ní ó dẹ̀rọ̀ pé ohun tó fẹ́ ṣe yìí máa bu ẹ lọ́wọ́. Fi sílẹ̀ láàyè ẹ̀, jẹ́ kó máa ṣe tiwọn, má ṣoore tó máa padà wá dìbàjẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Àǹtí mi, mo ní ẹ fọkàn yín balẹ̀, kò sí big deal nínú ọ̀rọ̀ yìí. Fẹ́mi àtọ̀rẹ́ ẹ̀, ó ti pẹ́ tó ti ń bọ̀rẹ̀ wọn bọ̀. Ìgbà ṣòro ládẹ̀ ń mọ̀ rẹ̀, mi ò rí big deal nínú nǹkan tí mo fẹ́ ṣe náà.
Èyà, ọmọdé ò mọ ògùn ń pè lẹ́fọ̀ọ́. Ṣé wọn ò mọ̀ wípé òkèèrè báyìí lọmọ ìyá ti máa ń dùn ní sórí tí wọ́n bá ti kóra wọn jọ báyìí, ó máa ń dàrú fín ni.
Leave her alone.
Àǹtí mi, ẹ fọkàn balẹ̀ lágbára Ọlọ́run.
Ìṣòro ló ti wá dé báyìí. Wọ́n lẹ́ni awí fún ọba jó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọlọ́ba jó gbà. Èyí tí ó lè gbà ṣé kò ṣe rẹ̀ bó ṣe ṣe ra yìí sí? Torí tó bá yẹ kó ti gbọ́ ti tèmi ni, eléyìí ò ní ṣẹlẹ̀ sí ẹ. Mo dẹ̀ sọ́sọ́sọ́, mo wí wíwí, mò ń tẹnu mọ́. Inú ṣòro fi wénú. Ọ̀pọ̀ aláǹgbá ló dání délẹ̀ ní ewé láwọn tí ń ronú gbogbo wọn. Àmọ́ ṣáfẹ́mi jọ mí lójú o. Ẹni agbójú òkùnlé ò jẹ́ ní àgbà o. Ó gbé obìnrin wá sínú ilé ẹ̀ pẹ̀lú oyún nínú. Ó dẹ̀ ń pè níyàwó ọ̀rẹ́, ìyàwó ọ̀rẹ́. Ó dẹ̀ gbá tọwọ́ tẹsẹ̀ tán. Fẹ́mi dẹ̀ ṣe eléyìí tán níwà. Ó ṣe Fẹ́mi dánwó eléyìí wò. Ó yẹ kó nǹkan fara gbẹgbà.
Mo ṣẹ̀ wá gba òwe àwọn àgbàlagbà ni. Mo ṣẹ̀ṣẹ̀ gba òwe àwọn àgbàlagbà tó sọ wípé oró tó wà nínú ọkùnrin ó ju tejò lọ. Fẹ́mi, ẹ wo nǹkan tí Fẹ́mi ṣe fún mi tán lójú ayé mi tí mi ti kú. Fẹ́mi dẹ̀ lórí láyà, ó dẹ̀ gbé girlfriend ẹ̀, ó dẹ̀ wá gbé ká mọ́ ilé. Àǹtí mi.
Gbogbo ọkùnrin kọ́ ló lóró nínú. No, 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 no. Ẹkún kọ́ o, má sunkún sí o, ẹkún kọ́ o. Ẹ̀hẹ́n. Ṣé gbogbo ọkùnrin kọ́ o? Wọ́n lọ ti tó. Ṣé orí bíbẹ́ ni oògùn iná orí ni? Ìgbà tó wá sunkún tó sunkún sí, ṣáà sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣáà wí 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 àsọsọsọsọ, ò ní pé bákan nìkan ò ṣe ṣẹlẹ́dẹ̀. Mo léèyàn onídìí yánníyànní ni wọ́n, kò sí nǹkan téèyàn ò lè dà, kò sí téèyàn ò lè ṣe. Tó bá fẹ́ gbẹ̀wọ̀n ẹ̀bà ni kó wá máa wò wọ́n bá ṣe máa ṣe bí falafala, ìwọ sọ pé ó fẹ́ gbowó ẹ̀bà ẹ padà lọ́wọ́ wọn. I have told you, so you calm down. Ayé ò ní bàjẹ́. It's a cruel world. Tí ó bá ń ṣe yẹn ní kí ló wà nù pé ká ṣeré fún ẹ, ká ṣeré fẹ́ da ẹgbẹ́ ara wa? It's no big deal. Ilé ayé ta wà yìí náà ká lè ràn ara wa lọ́wọ́ ni. Àwọn kan dẹ̀ mú wọn sọ di báṣubàṣu tó yẹ pé tó bá fi lè ṣe tẹ́lẹ̀ bá ti tó bá ti dìdàkudà ò ní lè ṣe fẹ́ lòmíì mọ́. Fẹ́mi ni mo rí bá wí. Ibo ló wá ń kẹ́rù lọ báyìí?
Ọ̀dọ̀ yín náà ni. Kò síbòmí tí mo lè lọ, ibo ni mo fẹ́ lọ? Bíbá nìkan náà ni mo lè wà. Kí n wá bíbá ìfowópamọ́ àgbà díẹ̀. Tó bá dẹ̀ yá, màá wálé tèmi náà, màá lọ wá gbé bẹ́ẹ̀. Àbí kí ni mo fẹ́ ṣe?
Ee, ó ga o. Ó mú mi rántí ọ̀rọ̀ mọ́mì ẹ̀ tó ní kò sí kankan nù wa tó máa dálé mọ̀ṣù. Ọlọ́run dẹ̀ bá wa ṣe tó yẹ pé up till now látòrí àwọn màmá ńlá wa kò sí kankan tó jáde nílé ọkọ tó lọ dálé mọ̀ṣù padà nílé dáàdì wa tàbí mọ́mì wa tàbí ilé ẹbí kankan. Ọlọ́run olójó ní òní jẹ́ ó dálé mọ̀ṣù. Kò ṣe pé kò sí yàrá tí mo fẹ́ fún ẹ ń bíbá tó lè sùn sí. Bọ̀ṣọ́ nílé ọkọ ẹni, ibẹ̀ nílé ẹni o. That is a house tó ti ń build bọ̀ láti ìgbà wo, láti iye ọdún wo? Ẹ̀yàn kan wá dédé wá, á nítorí pé òun gbóyún kan wá, àwa máa sọ pé òun fẹ́ lé e dànù nínú ilé ọkọ títí ẹ. Tó bá dúró bí ọkọ mi á ní kí ló fẹ́ fà á, ní kí ló dé, ó dẹ̀ mọ̀ pé irú ẹ̀ kì í ṣẹlẹ̀, òun kò dẹ̀ ní farasí pé kírú ẹ̀ ṣẹlẹ̀. Moyo, you know what? You go home now and claim your space.
Mọ́mí, ẹ kú jókòó.
Jàre ọkọ mi, iṣẹ́ aya mi tó dáa, ọmọ olóríire, ọmọ alálùbáríkà tó dá mi lójú pọ́kùnrin ló máa bí.
Yes, ma'am.
Agbára ọlọ.
Àmín.
Kí ló ń wá? Kí ló ń fẹ́? Ibi ò ṣe ilé ẹ̀ mọ́, kí ló ń wá kiri? Kí ló wá wọ bí? Ẹjọ́ ta lẹ́ni tó ṣílẹ̀kùn fún ẹ náà?
Màmá, tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò tí ì lè tán lẹ́ẹ̀kan náà. I am back. I'm back to claim my space.
What space? Níbo? Moyo, listen, you're gone, you're gone forever. Odò ò lè ṣàn kó tó bojú ẹ̀yìn. Ibi tí tó bá ti ń bọ̀ ní kó padà sí. Kò sí Space kankan nínú ilé ọkọ mi. Ṣọtí bọ̀wọ̀ tí mo sọ fún ẹ.
Lára, Lára, lẹ́yìn tiẹ̀, ilé ọkọ tiẹ̀ ní bíbà. Èyí ọmọ níkà ọ́, ayé ọmọ kúrú o, ó dẹ̀ tún gba ẹnu ẹ̀ láti sọ, ó tún gbọ́dọ̀, ó tún gbọ́yà láti máa bá mi sọ̀rọ̀ nínú ilé ọkọ mi. Well, let me warn you. Sórí, má fi ojú àná wò kó, nítorí pé ẹni tí ó bá fojú àná wò, ẹ̀bọ̀ra bọ̀ láṣọ.
And if I do?
Don't dare me.
You better go back to wherever you're coming from. Mọ́ lè sọ fún pọ́pọ́pọ́pọ́pọ́pọ́ bọ́sítà o. Ẹ sọ fún o.
Èmi ò ní ìdí àti sọ fún ìwọ ló nílé. Àṣẹ tó bá pa ló gbọ́dọ̀ mú. Àtòun àti wèrè tó ṣí géètì fún lé gbogbo wọn dà síta.
Okay, no problem. Kò sí wàhálà. Leave this house. Fẹ́ bá anybody.
Padà sẹ́yìn. Nínú ilé ọkọ mi. Lára. Mọ́mí ẹ̀ sọ fún ọ. Mọ́mí ẹ̀ sọ fún ọ.
Oore ni mo ṣe,